Ẹgbẹ́ máìkì fún kán lẹ́gbọ́ pé kan tó sọ yìí.
Bọ́lá ọmọ Akínfọlárìn.
Ni wọ́n bá dọ̀bálẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, sọ fún wọn pé wọ́n ṣe é.
Ṣé o dúpẹ́ fún ẹ̀kọ́ tì?
Ó ní ẹkú àdúró tì. Ó ní you are friends indeed. Ó yá sí ní ti ọmọ àti ní ti bàbá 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 tí ọmọ tí ẹ̀mí mímọ́. Gbogbo ẹgbẹ́ tí wọ́n mi ṣe àdúrà fún wọn lẹ́lẹ́kejì, ẹ bá mi ṣe.
Àríra sílẹ̀.
Cameraman. Mo ti bèrè ni.
Ó gbà sí lẹ́nu. Ẹ̀yẹ́ ìfẹ́. Àlọ́bà débi tí ó ní àpẹẹrẹ. Àwọn tí ó sọ.
Gbogbo ẹbí mi, bó tilẹ̀ jẹ́ wípé ọkọ ìyàwó kò sọ̀rọ̀ sókè, ṣe é gbọ́ gbogbo ohun tó sọ?
Bedroom voice.
Bedroom voice ló lò, ṣùgbọ́n yé yín dáadáa. Nítorí àwọn wá béèrè oníṣẹ́ òbẹ̀bẹ̀ fẹ́ Akínsọ́lá, àbọ̀ òbẹ̀bẹ̀ fẹ́.
Wàá pariwo ni mo bẹ̀bẹ̀.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Lọ́ọ̀bẹ̀ ká. Dákú.
Ṣe é ti bá báyìí, olóhùn náà fẹ́ kí wọ́n ní torí náà àti bàbá wọn ní jẹ́jẹ́ lájọ́kọ̀ tó bẹ́ẹ̀ ní o. Jẹ́jẹ́ lájọ́kọ̀, jẹ́jẹ́ lájọ́kọ̀ tó bẹ́ẹ̀ ní o. Tó bẹ̀bẹ̀ tó lọ balẹ̀ fẹ́ bí wa. Tó bẹ̀bẹ̀ tó lọ balẹ̀ nílé wa. Mo ní Lórúkọ Jésù, ìgbésẹ̀ tó gbé yìí á sàn sówó, á sàn sọ́mọ, á sàn fún rere, á sàn sálàáfíà, àtòwò àtàkìbọ̀bọ́lá ìfẹ́ wa dalẹ̀, ayé ìṣẹ̀ṣẹ̀ kò ní àwọn lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Àbísọ́lá, jókòó sáré mọ́mí àti dáàdì kó bá wọn ya fọ́tò. Mọ́mí ẹ̀gbà, láti òní lọ, mi ò jẹ́ Ògúnlọlá Àbísọ́lá mọ́. Ẹ bá mi dàbò lórí. Ah, bóyá bá mi juwọ́ sí mọ́mí ẹ̀. Ó sọ wípé if you see my mama, tell am say oh, I dey go Osun State, I no get problem. If you see my papa, tell am say oh, I dey go Osun State, I no get problem. Bóyá Bísọ́lá kọjú sílé ọmọ, ilé tí ó ń lọ yìí wá lówó. Ilé tí ó ń lọ yìí ò wá bímọ. Àbísọ́lá wà rọ́mọ gbẹjọ́. Wà rọ́mọ. Mọ́mí ẹ̀kọ́ yìí sábísọ́lá, ẹ̀kọ́ yìí sí ọmọ tuntun fẹ́ bí ẹ̀kọ́ yìí sí. Ó yẹ ẹ̀kọ́ Àbísọ́lá kò sẹ́yìn mọ́mí. Ó ní èmi mo níyà ọkọ mi, èmi mo níyà ọkọ mi, ó wù mí máa bí mẹ́fà o, èmi ló níyà ọkọ mi o, mi máa bí mẹ́fà ilé oko. Ikú má payá ọkọ mi, kárùn má ṣe yá ọkọ mi, kó ní bàmí tán méjì o. Ikú má payá ọkọ mi o, kò lè bá mi tọ́ méjì ilé oko. Lórúkọ Jésù, Àbísọ́lá ò ní jábọ́ lẹ́yìn yín mọ́mì, àpọ̀yìn lẹ máa pè é, lẹ máa pọ̀n Jésù Olúwa wa. Ó yá mọ́mì, ẹ bá mi jókòó. Àbísọ́lá kúnlẹ̀ síwájú mọ́mì àti dádì kí wọ́n ṣe àdúrà fún ẹ. Mọ́mì, dádì, gbogbo ẹbí, ẹ bá mi nawọ́ ayọ̀ sí ọmọ yín tuntun tó lékan lónìí. Ẹ bá mi ṣe àdúrà fún pé àsìkò tó dá ẹsẹ̀ wọnú ilé yìí, á sàn sówó, á sàn sáyọ̀, á sàn sọ́mọ, á sàn sóhun rere, àti òun àti Akínbọ̀bọ́lá, ìfẹ́ wọn á dalẹ̀, àárín wọn ò ní dàrú. Jésù Olúwa wa, àmín. Ó yá mọ́mì, dádì, ẹ bá mi yọ owó ìṣíjú ìyàwó, ẹ fẹ́ ṣí ojú ẹ̀. Owó ìṣíjú ìyàwó, ẹ bá mi yọ síta. Ẹ bá mi yọ síta, kẹ bá mi mú lé Àbísọ́lá ní ọwọ́. Ẹ bá mi mú lé, dádì, ẹ dìímú, ẹ dìímú, mọ́mì ẹ̀yin náà.
Ọkọ tèmi ni.
Ó yá wò ó, sọ pé you and I will live as one. You and I will live as one. Ó yá sọ fún you and I, you and I, you and I will live as one. Ó yá sọ fún sọ pé obìnrin ni mí, mo fẹ́ lọ́lá, obìnrin ni mí, máa rí máa ṣe òwe, máa rí bẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ mi, máa tún ṣàpá kẹ̀kẹ́, ó ní èyí lọ́dún lọ́wọ́ èmi á tẹ̀lé ọ́ ẹlẹ́dùmarè ló mọ̀ mi, èmi nìyá tó wá ẹgbẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́, kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀ o. Ó yá tó bá mi kọ̀yìn sí daddy, ó fẹ́ tó ẹ̀kí fún. Ó yá tó ẹ̀fọ́ daddy. Sọ pé I surrender, I surrender to your legacy. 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 Ó yá tó bá mi kọjú sí. Òwe kọ́kọ́ sẹ́yìn bàbá láti kí máa fi ẹ́ lọ́wọ́. First let me say to you, I cannot wait to see you.
Okay now.
You are the treasure I've been waiting for. Only you know, do you know how much I really need you? I dey pray for the day when I go finally meet you. You know say every day I dey pray for you. In my heart, I fẹ́ mi tọkàntọkàn.
Kó wá gẹ̀ sí sáìdì ibi tó máa jókòó sí. Bá mi dé sí lórí àgẹ̀ sí sáìdì ibi tó máa jókòó sí. Àhá, ẹ bá mi fún Abísọ́lá látẹ̀wọ́. Ó yẹ kí orí kí ó kan orí. Ẹ̀yin méjèèjì, ẹ fi orí kan orí kí ẹ máa ṣe àdúrà fún ara yín. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ilé tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ lẹ́yìn. Lórúkọ Jésù, ilé yìí ò ní dàwó. Ìfẹ́ yín á dalẹ̀. Ọmọ rere Ọlọ́run á fi jíǹkì fún yín. Owó tẹ́ ẹ máa fi ṣètọ́jú wọn náà, owó tẹ́ fi máa ṣe ayé yín, Ọlọ́run á fi fún yín. Jésù Olúwa wa, àmín. Abísọ́lá, yá bá mi fi ọwọ́ ra Akínbọ̀bọ́lá lórí in a romantic manner. Ó yá, bá mi fi ọwọ́ ra lórí. Ó yá, máa gbé bọ̀ díẹ̀díẹ̀, gbé síbi etí ẹ̀. Ọwọ́ méjèèjì ni kò lò, ọwọ́ méjèèjì. Àhá. Ó yá, gbé wá sí èjìká ẹ̀, èjìká ẹ̀, èjìká ẹ̀. Máa gbé bọ̀ díẹ̀díẹ̀. Máa wọ bọ̀ sálẹ̀, máa wọ bọ̀. Tó bá ti dórí generator, orí power house, kò wá tí ọwọ́ yẹn síbẹ̀. Ṣó ti débẹ̀? Ó yá, sọ pé fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Orí ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla. Ọkọ ìyàwó fowó ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti àgbò. Chop your money, chop your money, chop your money, chop your money. I don't, I don't, I don't. Cause you get and parents, Jésù Olúwa wa. Ọkọ ìyàwó, ṣẹ́gbọ́n ọkọ̀ tí mo sọ? Àní ẹ fún ìyàwó yín ní owó. Ẹ fún Abísọ́lá yín òkè. Ó ti wà òkè. Abísọ́lá lòun ti wà òkè. Ó yá, bá mi gbé jókòó. Bá mi rọra gbé Abísọ́lá jókòó. Ẹjọ́. Mọ́mí, ìjọ ọmọ rẹ̀ jó. Kò sí jó ẹ̀, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ rẹ̀, ìjọ ọmọ rẹ̀ jó. Ìjọ ọmọ rẹ̀ jó. Kò sí jó ẹ̀, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ rẹ̀ jó. Àwọn sọ pé ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Mo ní bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀